Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Mo tún ti dé bí mo ṣe máa ń dé. Gbogbo ẹ̀yin tó bá dẹ̀ ń connect mọ́ mi, I greet you all, welcome. As you know my name, mo fẹ́ bring information fún gbogbo ẹ̀yin tí ẹ máa rìn ní Lagos Ìbàdàn Expressway. Lagos Ìbàdàn Expressway, mo fẹ́ fún yín ní àwọn information kan báyìí sìn. Tẹ́ ẹ bá ti mọ̀ pé ẹ̀ ń kánjú lọ ibi tó wà important, ẹ má wulẹ̀ dààmú ara yín láti jáde nílé rárá rárá rárá. Tẹ́ ẹ bá ti mọ̀ pé ẹ fẹ́ sùn sí pópónà Lagos Expressway síbàdàn, bóyá lílọ ni àbí bíbọ̀ ni, hold up is everywhere. Mo ṣẹ̀ṣẹ̀ gbàbẹ̀ kọjá ni. Ẹ má bọ̀dá ibi tí mo ń lọ, bí Sùúrùlérè ní bóyá kan ni, kò síbi tó kàn anybody pẹ̀lú ibi tí mo ń lọ. But see, fún gbogbo ẹni tó bá ń kọjá ní Ìbàdàn, Lagos Ìbàdàn Expressway, please be careful. Hold up bẹ̀, tí olóyún bá kọjá ń bẹ̀ yẹn, tí olóyún bá kọjá ń bẹ̀ yẹn, tóyún ẹ̀ bá kù one month, kó má lọ yẹ kí bẹ́ẹ̀ ló máa bí sí lóòótọ́ o. Hold up is everywhere láti Lagos to ọ̀nà Ogun State ní Ìbàfò sọ̀hún, Badagry Expressway ṣàtò Ìbàdàn, gbogbo bẹ́ẹ̀ block. So ẹ pass information yẹn káàkiri gbogbo àwọn tó bá fẹ́ kọjá ń bẹ̀, kọ́ mọ bó ṣe máa gbáradì. Ẹ tó bá mọ̀ kó fẹ́ fagídí kọjá, kó ra bottle water oríṣi bíi mẹ́rin dání sí márùn-ún. Àsìkò tọ́lọ́run bá ní kó kúrò ń bẹ̀ on his own. But important notice tí mo kàn fẹ́ kí gbogbo yín mọ̀ nísìnyí ni pé hold up wà ń bẹ̀ yẹn o, hold up wà ń bẹ̀. Ṣẹ̀dẹ̀ mọ̀ pé ara nǹkan tí mo sọ fún yín ní àná náà nìyẹn pé mímáa rìn ní pópónà ó ní agbára díẹ̀ lọ́wọ́ ẹ̀. Ẹ̀yin ọlọ́pàá Ogun State àti ti Lagos State, a fẹ́ bẹ̀ yín. Kì í ṣe pé kẹ́ ẹ lọ arrest èèyàn, kì í ṣe pé kẹ́ ẹ lọ arrest èèyàn nìkan ni ẹ máa wà fún, understand? Kì í ṣe pé kẹ́ ẹ lọ arrest èèyàn nìkan ni ẹ gbọ́dọ̀ wà fún. Ó yẹ kẹ́ ẹ lè dúró bá wa dúró sí pópónà náà láti ṣègbìyànjú bí gbogbo ẹ̀ ṣe máa dáa, bójú ọ̀nà ṣe máa rọrùn, you understand? So mo rò pé mo, ah, mama, ó tọ́jọ́ mẹ́ta, báwo ni tí ẹ lẹ́mà? So mo fẹ́ information tó wà important láti sọ fún yín nìyẹn, fún gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ rin àwọn ọ̀nà yẹn, kẹ́ ẹ mọ bẹ́ẹ̀ ṣe máa rìn yín o. Ó dọ̀ púpọ̀ ń bẹ̀ gan gan. Mi ò ní chance láti snap anything níbẹ̀ fún yín torí bí mo ṣe lọ, mo lọ pẹ̀lú, mo kọjá ń bẹ̀ yẹn pẹ̀lú all power ni. Ẹ dẹ̀ mọ̀ pé bá ṣe máa rìn ní ìgboro ó yàtọ̀ sí ti ẹnìkan tó kọ̀ yẹ pé ọ̀nà ò ní. Àwa ń sìn, tó bá rìn kó wẹ̀yìn ni, tó bá rìn, tó bá wẹ̀yìn kó fúnra, kọ́lọ̀ máa fi ṣọ́ ẹ̀ṣọ́ wa. So Ìbàdàn Expressway láti Lagos, tá a bá sọ pé à ń lọ Ìbàdàn, ó dọ̀ púpọ̀ ń bẹ̀ yẹn gan, serious, seriously, seriously. So please and please and please, kẹ́ ẹ mọ bẹ́ẹ̀ ṣe máa rìn lọ́nà yẹn, àní ṣìrìn o. Mo dẹ̀ tún ń wò ó náà pé ṣe mọ̀ pé ọ̀nà Badagry sí Lagos, Lagos Badagry, àwọn ọ̀nà yẹn gan, ẹ share ẹ̀ fáwọn tó bá jẹ́ èèyàn yín. Àwa náà tá a wá ń ṣe live fún 24 hours náà, àwa náà kì í àsùn ló yẹ ká máa rí yín fún ní information. So tí information yẹn bá kàn yín lára, ẹ̀yin náà ẹ fi help àwọn tí jẹ́ pé wọ́n ò sí níbí báyìí, kẹ́ ẹ share ẹ̀ fún wọn, you understand? So gbogbo bẹ̀ yẹn ó dọ̀pú wà ń bẹ̀ ń sìn. Kò dẹ̀ sí nǹkan tá a máa ṣe sí bíjọba, bóyá bíjọba ṣe fẹ́ nìyẹn, torí tíjọba ò bá fẹ́ bẹ́ẹ̀, ó yẹ kán ti bá wa kó àwọn èròjà oríṣiríṣi bíi tow vehicle, àwọn ọlọ́pàá wa, àwọn onírìn pópónà, àwọn amúni ní pópónà wa, kán ti mọ bọ́ ṣe máa bá wa dójú ara. Nǹkan tá à ń sọ nìyẹn. Ìgbà tá a bá ń sọ fún yín wípé ìlú yìí bó ṣe rí gan-an, tá a bá sọ fún yín pé ìlú yìí bó ṣe rí kò tẹ́ wa lọ́rùn, àwọn kan á máa sọ̀rọ̀, àwọn kan á máa sọ pé ẹ̀ bóyá wọn like Tinubu, wọn like Sanwó-Olú, wọn like Ṣèyí Mákindé, wọn like igbá, wọn like àwò, wọn like ìkòkò bàbá àṣàsùn. So kì í ṣe pé bóyá I like, everybody is on his own, you understand me?
But the important notice tó wà ń bẹ̀, the important thing tó wà ń bẹ̀ ni pé ẹ̀yin ìjọba wa, ẹ ṣe dáadáa. Just do good, do okay, let everybody be proud of you that okay, this our leaders and he's doing okay, he's so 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 so, you understand? So tá bá kàn sọ pé bóyá ẹ̀yin ìjọba wa, ẹ̀ ń ṣe kùdìẹ̀kudiẹ, mistake, nǹkan tí ò tẹ́ wá lọ́rùn, kì í ṣe pé bóyá à nífẹ̀ẹ́ yín àbí àfẹ́kẹ́ tẹ̀síwájú kí gbogbo ìlú náà kó lè dáa ní gbogbo eléyìí tí àwa náà ń ṣe. Ǹjẹ́ ẹ̀yin ọlọ́pàá, ǹjẹ́ kò yẹ kí ẹ bá wa fọwọ́sowọ́pọ̀ báyìí bí ní ọ̀nà yẹn, kẹ́ ẹ lè bá wa control traffic yẹn? Ṣe bí peace lẹ wà fún? Wọn ò sọ pé kẹ́ ẹ jí èèyàn gbé bọ̀. Ó yà wá lẹ́nu pé akọ̀bá yín tẹ́ ti ń support àwọn bandit, tẹ́ ti ń àti ẹ̀ understand. But for now, ẹ jọ̀ọ́, ẹ bá wa pass important notice yẹn fún gbogbo àwọn èèyàn pé bó ṣe ń lọ, bó ṣe ń lọ lélẹ́yìí o. So kékulé kó gbọ́, kó sọ fún toko. Ọ̀nà Ìbàdàn Expressway yẹn, ó ṣe bákan, ó ṣe bákan. Kẹ́ ẹ mọ bẹ́ẹ̀ ṣe máa máa rìn bẹ́ẹ̀. Suliya Adeleke, I greet you. Tèmi Tọ́pẹ́ Ọpẹ́ Yẹmí, ìyá wa, I greet you. Àánú Olúwapọ̀, ó ti ẹ̀ pé àwọn ló kọ àánú yẹn kò correct. Samson Adékúnlé, Ọmọwùmí Kọ́láwọlé, bro, gbogbo yín ṣáà, mo kí yín torí èrò ti ń pọ̀, comment ti ń pọ̀. I greet you all. Just to pass important information, you understand? So bó ṣe ń lọ nìyẹn o. Ẹ mọ bẹ́ẹ̀ ṣe máa máa rìn lọ́nà yẹn, àní ṣìrìn o. Ǹjẹ́ àkọlé kejì, ṣé à ń tanra wa ni àbí ìjọba ló ń tàn wá? Ṣé à ń tanra wa ni àbí ìjọba ló ń tàn wá? Make sure you remember our people about singing of Yoruba petition. Oduduwa will help us sing. Ẹ kò sí wàhálà. Àwọn èèyàn náà ti rí comment yẹn sìn, bóyá wọ́n máa follow ẹ̀. Ẹnìkan comment sí mi pé kí n make sure pé I remember our people about the singing of Yoruba petition.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.